ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله، الحمد لله الذي بنعمته تتم الصالحات، ثم الصلاة والسلام التامان الأكملان على حبيبنا محمد بن عبد الله وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run ọba àlekèọlá, bá tí ń darí gbogbo ohun tí ń jẹ́ àwọn àgbáyé lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Ọba yìí náà là ń fún lọ́pẹ́, òun náà là ń kì lórí oore tí ó ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa, léyìí tí à ń wò, èyí tójú wa tó ń bẹ̀ ní àti èyí tí ojú wa ò tó ń bẹ̀, tá a sì ń fún Ọlọ́run lọ́pẹ́ lórí rẹ̀. A kí Ọlọ́run yìí, a bẹ̀ Ọlọ́run gbogbo oore tó ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọlọ́run ọba o, má fi bó ti ṣe tó nínú ọlá, má fi pa wá lẹ́kún. Gbogbo àkúwà tá a bá ti ń dúpẹ́ oore yìí, Ọlọ́run mọ́sá ṣe àlékún rẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa. Àwọn tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ tí ó péye fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tí Ọlọ́run fi ṣe ó ń sábàbí ayé ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa ní ti dáadáa. Wàhálà ànábì lórí wa pọ̀ kó tó lọ nínú ayé. Ànábì náà lójú ayé fún wa, lójú alkiyama fún wa. Ànábì náà lójú ẹni tí ń jẹ́ Ọlọ́run fún ọba Allah. Ìkẹ́ àtọ́lá tó péye Ọlọ́run bá wa ṣe fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àti òun àti gbogbo àwọn ará ilé rẹ̀ pátá, àwọn sọ̀hábà ní, àwọn ìyàwó, àwọn ọmọ ní, fi kan àwọn tàbíìn àtàwọn tí ń tẹ̀lé wọn. Bákan náà gbogbo àwọn òbí ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo àwọn afá wa, Ọlọ́run bá wa jẹ́ kálkìyàmọ̀ yẹ wọn. Àwa fi àsìkò yà fi ń tọrọ fún gbogbo àwọn tí wọ́n kọ́ wa, tí wọ́n jẹ́ àfẹ́ ẹnì kọ̀ọ̀kan wa láyìíká yìí tí wọ́n wà, èyí tí mẹ́rin balẹ̀ ayé nínú wọn, ẹ̀mí gígùn Ọlọ́run sábà wa ṣe fún wọn. Èyí tí bá wà lálkìyàmọ̀, ìkẹ́ alkìyàmọ̀ Ọlọ́run bá wa ṣe fún ẹnì kọ̀ọ̀kan wọn. Bẹ́ẹ̀ látòrí àwọn bàbá wa Fadilati Sheikh almarhum bi'idhnillahi ta'ala, bàbá wa Shitu Thani rahimahullah, Ọlọ́run bá wa ṣe kẹ́ṣe gẹ̀rẹ̀ fún wa. Àwọn bàbá tí wọ́n gbaṣẹ́ lẹ́yìn wọn, almarhum bi'idhnillahi ta'ala Fadilati Sheikh Ahmed Al-Fati Shitu Thani rahimahullah. Àwọn bàbá wa Fadilati Sheikh almarhum bi'idhnillahi ta'ala Ahmed Al-Fati Elégbèdé rahimahullah ta'ala. Kan gbogbo àwọn òbí ẹnì kọ̀ọ̀kan wa bẹ́ẹ̀ lọ, àwọn afá wa, Ọlọ́run bá wa ṣe kún sinmi fún wa. Bí tá ń lérò wọn sí wọn náà ní ọgbà àlìjẹ́nnà. Ọlọ́run ìpàdé wa àti tiwọn, Ọlọ́run bá wa ṣe ní ọgbà àlìjẹ́nnà. Àwọn bàbá wa lọ má lè gbàgbé, tí gbogbo wa náà ti mọ̀, tí wọ́n jó ń sábà bí ìmọ̀ abẹ láyé Sunna TV, àwọn náà ti ń bẹ lálkìyàmá. Àwọn bàbá wa tí a fi ọ̀wọ̀ àti àpọ́nlé fi dárúkọ wọn, almarhum biiznillahi ta'ala, àwọn bàbá wa Sefu Zaka àríkọ́ṣe súpà, Ọlọ́run wọ́n bẹ níkàlà ọwọ́ rẹ̀ báyìí lálkìyàmà. À ń bẹ Ọlọ́run, àánú rẹ̀, ìkẹ́ rẹ̀, ìgẹ̀ rẹ̀, àforíjì rẹ̀, Ọlọ́run mọ́sá bá wa ṣe fún wọn. Ìkárí gbogbo àwọn òkú ìdílé wọn ní mùsùlùmí pátá yányán, Ọlọ́run bá wa ṣe kún sinmi fẹ́ni kọ̀ọ̀kan wọn. Gbogbo àwọn afáwọn tí wọ́n ń bẹ láyé, àwọn ń tọrọ fún wọn ẹ̀mí gígùn, ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run mọ́sá bá wa ṣe fún wọn. Bẹ́ẹ̀ látòrí àwọn bàbá wa Fadilati Sheikh, àwọn dọ́kítọ́rù wa, pòfẹ́sọ̀, bàbá wa Fadilati Sheikh Abdulhamid Shitu Thani Alao rahimahullah, Ọlọ́run bá wa hafidhahullah ta'ala, Ọlọ́run bá wa ṣọ́ wọn, Ọlọ́run bá wa láàánú wọn, bá wa lákìísí wọn. À ń bẹ Ọlọ́run, ohun tó ṣe fún wọn lóore lọ́lá níkẹ́ láàánú, Ọlọ́run ó ṣàlékún rẹ̀ fún wọn. Fi wá kan àwọn bàbá wa tí wọ́n jẹ́ mùṣírifù àgbà ní agboolé Sunna TV wọn bí tí gbogbo wa náà ti mọ̀ wọ́n, àwọn bàbá wa Fadilati Sheikh Ad-Doktor Abdulrahim Shitu Thani hafidhahullah wa ra'ah. Ọlọ́run ló ní ìṣọ́ lọ́dọ̀, ààbò rẹ̀, ìṣọ́ rẹ̀, Ọlọ́run mọ́sá bá wa ṣe fún wọn lórí ọmọ, lórí ẹbí, lórí ará, àlékún ọlá, àlékún Ọlọ́run bá wa ṣe fún wọn. Fi kárí gbogbo àwọn tí àjọ ń ṣiṣẹ́ Ọlọ́run ní inú agboolé tí à ń bẹ yìí, pàtàkì jùlọ àwọn tí Ọlọ́run rán níṣẹ́ ipe kẹ́ ẹ máa jẹ́ ògo Sunna TV, gbogbo ohun tọ́lọ́run bùn yín kẹ́ ẹ máa ná nítorí Islam. Akíyín òun, Ọlọ́run mọ̀ yín, ó mọ iye yín. Ó bẹ̀rẹ̀ láti orí àwọn bàbá wa Fadilati Sheikh ẹni ọlá, ẹni àpọ́nlé, Alhaji Abdulrazak, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Ìkan ọmọ ìyá wa Alhaji Yakub, Alhaji Musa, gbogbo wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́rùn lọ́lọ́kan jọ̀kan, lẹ́gbọ̀n lábúrò, Ọlọ́run abẹ́ ọ, Ọlọ́run sábà wa lékún àrísìkí yín, ọlá yín Ọlọ́run yóò máa lékún, àlàáfíà ara tó péye Ọlọ́run bá wa jogún rẹ̀ fún yín. Ọlọ́run má bọ̀ lánàá jẹ́ o, gbogbo ìtẹ́ ń ṣe yìí Ọlọ́run jẹ́ bá níbi tó ti lérí láyé àti ní gbangba kìyàmà. Àní lọ láláì mọ́ kí àwọn tí wọ́n ń bẹ ní ojúlé iṣẹ́ Sunna TV wọ́n bí gbogbo àwọn ọmọ ìyá wa nínú Islam pátá, akínyín lọ́kùnrin lóbìnrin, àánú Ọlọ́run jẹ́ ọmọ bẹ pẹ̀lú yín. Gbogbo ìyá wa àti bàbá wa náà ti yẹn dẹ̀ ti gbọ́ wa nílé ní lájò ní gbogbo àyẹ̀wò kọ́lé kálí máa bẹ, Ọlọ́run ló ní ìṣẹ́ lọ́dọ̀, àní mọ̀nira sì ní rí dààmú. Gbogbo àyè tá a fi kalẹ̀ tá a fi ń gbọ́ tọ́ Ọlọ́run, tá a fi ń gbọ́ ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run yóò gbọ́ tiwa náà. Akira wa yí pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Èyí tí a lè fi ní àjòmítòrò ọ̀rọ̀ láàrin ara wa lónìí, nítorí Ọlọ́run bá ọba Allah nígbà tó ti dá wa sínú ayé, àwa náà kọ́la ní à ń bọ̀ nínú ayé, Ọlọ́run ló dá wa. Àwọn tó sì dá wa ojú ẹ̀ báwo la ṣe gbé ayé gbà, àti jẹ wa, àti mu wa, àti ná wa, àti lò wa, ọwọ́ Ọlọ́run ní bẹ. Ọ̀nà wo la lè gbà tá fi ṣoríire láyé? Ọ̀nà wo la lè gbà tí ṣètọ́nù ní jẹ́ lórí wa? Ọ̀nà wo la lè gbà tá fi rálkìyàmà ní rọrùn? Ọ̀nà wo la lè gbà tá a ní rí dààmú? Ọ̀nà wo la lè gbà tá a rí àbájáde gbogbo ohun tá a gbélé ayé ṣe ní ti dáadáa níwájú Ọlọ́run? Ẹ̀sìn Islam, ẹ̀sìn kan ni tó jẹ́ pé ó kópa púpọ̀ níbi taharatul badan wa taharatul qalb. Ẹ̀sìn Islam ó kópa níbi ìfọ̀ ara wa mọ́. Gbogbo ohun tí ń jẹ́ oríkèéríkèé ara wa yìí, Islam tọrọ ìmọ́tótó pé kó máa bẹ ní mímọ́. Bá a ṣe máa ń wẹ̀, tá à ń tọ́jú ara, tá a wọ aṣọ tó dáa, Islam fẹ́ bẹ́ẹ̀. Bákan náà Islam fẹ́ yí pé ńgbà tí tún ara ní ibùṣe tá a tún ṣe tó wà ní mímọ́, ká tún gbìyànjú ohun tí ń jẹ́ ọkàn wa. Ẹ jẹ́ á gbìyànjú, ẹ jẹ́ ká fọ òun náà mọ́ níbi ohun tí ò bá ti dáa. Àwọn àárẹ̀ kan ń bẹ nínú ayé tó jẹ́ pé ṣètọ́ọ̀nù ẹni ẹ̀kọ́ ẹni ègbé, àárẹ̀ yìí ó fẹ́ràn láti lè fi máa dààmú wa. Láwọn àárẹ̀ tó jẹ́ pé bẹ́yìn ò bá múra, yóò ba iṣẹ́ olóore yẹn jẹ́ níwájú Ọlọ́run láyé ń bí ẹ̀tìn lálùkìyàmà. Àárẹ̀ yìí òun náà la fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí. Òun náà ni alhassad, ẹ̀gàn pípa. A ṣàlàyé fúnra wa kí ni ń jẹ́ gàn.
Àwọn nǹkan wo ló dìrọ̀ mọ́? Àwọn ewu wo ló tẹ̀lé? Kí wàá ní ọ̀nà àbáyọ tẹ́gàn bá ń bẹ nínú ọkàn èèyàn láyé? Bá sì wáyé tá ń lò yìí, kò sáwùjọ tá ń bẹ lónìí kákọ́ gbẹ lórí àwa láàfáà. Ẹ̀gàn jòkó ń bẹ, ìbínú orí jòkó ń bẹ ti fọlá. Àbẹ́dẹ́dẹ́ ọ̀dọ̀ àwọn oníṣẹ́ ọwọ́ náà ni ẹ̀gàn pípa wọ́n fi ń ṣe fàájì ń bẹ náà ni, gbogbo àwọn olùṣòwò yìí náà ni. Gbogbo àyè ó lè wò ká máa bẹ nínú àwùjọ yìí ó wò ká lè máa bẹ, ẹ̀gàn ń bẹ ń bẹ. Ẹ̀gàn yìí la fẹ́ wá ṣàlàyé rẹ̀ fún wa mùsùlùmí ká lákìyèsí ewu tí ń bẹ ń bẹ. Bọ́ bá wá di parí lọ́kàn ẹnìkan tó fẹ́ máa jọba ń bẹ, kí lọ́nà àbáyọ, kí ni ìwòsàn yẹn? Nítorí nínú tí àwọn ṣe, nínú tí ṣètọ́ni ẹni ẹ̀kọ́ ẹni ìgbé fi máa fọ láyé pé òun fi ń pèpè láwọn àárẹ̀ burúkú tí ò gbọ́dọ̀ máa bẹ lára ọmọ èèyàn láyé, ẹ̀gàn pípa ń bẹ ń bẹ. Ẹ̀gàn pípa yìí àárẹ̀ kan ni tó burú púpọ̀. Ẹ̀yin ọmọ ìyá wa, òun la fi ń ṣayé lóde òní o. Ó bá ń bẹ nínú ẹbí wọn pẹ̀gàn yẹn, bó ń bẹ láwùjọ wọn pẹ̀gàn yẹn. Àyẹ̀wò kò lè máa bẹ ẹ̀gàn pípa, àánú Ọlọ́run ni tó fi mórí bọ́. Kí la ń pè ní ẹ̀gàn pípa? Àwọn àfáàjẹ́ oyè wa pé alhassad huwa tamanni zawali ni'ma anil ghayri. Ẹ̀yin ọmọ ìyá wa, ohun tí ń jẹ́ ẹ̀gàn pípa náà ni pé Ọlọ́run ṣoore fún lágbájá, Ọlọ́run dá lọ́lá, Ọlọ́run gbépò fún òun ní bẹ láì tó ga, àwọn ọmọ rẹ̀ wọ́n jẹ́yàn. Eléyìí náà gbogbo bá a ṣe ń wo yìí náà, mashallah, Ọlọ́run ṣoore púpọ̀ fún. Ká máa wá rí nínú ẹ̀mí wa yìí pé bọ́lọ́run lè ṣe oore fún lágbájá yìí, Ọlọ́run má ṣàbá mi ba oore náà jẹ́, Ọlọ́run má jẹ́ kó oore ní kó pẹ́ lọ́wọ́ ẹ̀. Ìhun tí ń jẹ́ ẹ̀gàn pípa nìyẹn. Kẹ́yìn máa lérò burúkú, àníyàn burúkú sí oore tọ́lọ́run ṣe fọ́mọlàkejì yìí pé kó dẹni ìrẹ̀lẹ̀, kí wọ́n yọ ọ́ nípò, kọ́lá rẹ̀ kó tán. Gbogbo owó di wípé òun náà ni wọ́n ń pariwo, òun náà ni wọ́n ń pariwo kó dẹni ìrẹ̀lẹ̀. Òun tí ń jẹ́ ẹ̀gàn pípa nìyẹn o. Tí bá ti ń rúyẹ́ nínú ẹ̀mí wa yìí pé àlóore tọ́lọ́run ṣe fún lágbájá sẹ́, mi ò fẹ́ rí oore náà, kọ́lọ́run bá ń ba oore náà jẹ́, kó má jẹ́ yàn mọ́, kí wọ́n má gbúrú ẹ̀ mọ́. Èyí ti rí ọgbà ṣètọ́n, ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ògbà láàyè ń bọ̀ nù. Ilé ayé tá à ń wò yìí, Ọlọ́run jẹ́ oyè Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Nahnu qassamna baynahum ma'ishatahum fil hayati dunya wa rafa'na ba'dahum fawqa ba'din darajat liyattakhidha ba'duhum ba'dan sukhriya. Àdámọ́ ayé ni. Ọlọ́run ní gbogbo ohun tẹ́nì kọ̀ọ̀kan jẹ́ láyé àti pin, kádàrá ni àti tó. Lágbájá ó ga jù ọ lọ, yóò nípò jù ọ lọ, àbúrò ẹni yóò lọ́lá jù ọ lọ, olólùfẹ́ rẹ ni, ọ̀rẹ́ rẹ ni, òun ni wọ́n mọ̀ pè ní kí wọ́n tó rí ọ. Ọ̀dà ọmọ kékeré ni Ọlọ́run wá gbé sáyé àgbà, wá ń bínú rẹ̀, wá wà lábẹ́ rẹ̀ wípé kò gbọ́dọ̀ jóun ni ó mọ̀ bẹ́ńbẹ́. Ọlọ́run ní àwa la pin. Arísìkí ní bẹ lọ́wọ́ rẹ ni, èèṣù òun náà ló ní, àwa la bùn. Ipò ọlá tó dé ní àwa la gbé síbẹ̀. Èyí tí ń rí ní àwa la tó bẹ́ẹ̀. Iwájú tó dá ní kó máa bẹ́ẹ̀ ni ètò àwa Ọlọ́run ni bá a ṣe pín yẹn nínú ayé. A gbé ara yín ga lórí ẹnìkan ju ara wọn lọ, agbọ́láfẹ́ nìkan ju ẹnìkan lọ, ẹnìkan ó nípò jẹ́ ẹnìkan lọ, àwa Ọlọ́run la tó. Àdámọ́ ayé ni. Bó bá wáyé rẹ̀ yìí pé ǹjẹ́ èló ni wọ́n bí ń bí yìí náà tó sì dé èèyàn tó ti ga jù mí lọ lónìí, gba kádàrá o, kádàrá láti ọ̀dọ̀ Ọlọ́run ni. Bá a bá ti wá gbà bẹ́ẹ̀, ìbínú orí ò ní ṣẹlẹ̀. Oore tọ́lọ́run ṣe fáwọn tí bí ní gbà yí pé èyí tọ́lọ́run ṣe fún wọn náà, àwọn míì ń bẹ́ẹ̀ débi pé táwọn náà bá wá rí, wọ́n mọ̀ fi tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ọba Allah, oore tó ṣe fún lágbájá, wọ́n ṣàṣírí ẹ̀ fáwa náà. Bàbá ti nímọ̀ tá a gbá ayé Kùránì gbọ́, gbogbo ohun tá a bá ṣe nínú ayé wa, ẹ rí wípé ìrọ̀rùn ní ò bá wa. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, ṣebí o pẹ̀gàn èèyàn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ká fura o, ká gbìyànjú ká fọ ọkàn wa mọ́. Inna Allaha la yanzuru ila amwalikum, inna Allaha la yanzuru ila suwarikum wa amwalikum, walakin yanzuru ila qulubikum wa amalikum. Ànábì jẹ́ ó yé wa pé ẹ yẹ́ rí gbogbo ìmúra tá ń lò yìí, tá ń wọ aṣọ, tá ń wégele, tá ń lo gbogbo ẹ̀, tá ń lo aṣọ tó dáa, gbogbo ẹ̀, bàtà ní, fìlà ní, ìjáàbù ní, ọ̀ṣọ́ ayé náà ni.
Gbogbo àwọn súra ní bó ṣe yá ìtò tó ń pera rẹ̀ ní nǹkan gidi ni, Ọlọ́run ní bojú wo lálkìyàmá. Gbọ́ dáadáa o. Owó tó dúkìá tó kójọ tó fi di wípé ìwọ ló fi kọ́lé tó lọ́lá jù, ìwọ ló bí àwọn ọmọ tó lọ́lá jù, mọ́ṣíìnì tó lágbára jù, àwọn mọ́tò tó jẹ́ mọ́tò fáhírà tá a fi ń ṣe fáàrí láwùjọ, Ọlọ́run kò tiọ̀ bẹ́ẹ̀ ni. Èyí ń ní ẹgbẹ́ kan ní wà lálkìyàmá. Ànábì ní tọ́lọ́run kọ́kọ́ wò náà ni pé walakin yanzuru ila qulubikum wa a'malikum. Ọkàn ni lọ́lọ́run fẹ́ dìrọ̀ mọ́ dáadáa lọ́jọ́ gbẹ̀ndẹ̀lkìyàmá, àti iṣẹ́ tẹ́ ẹ fi ọkàn ni tẹ́ ẹ fi ṣe ń gbà tẹ́ ń bẹ láyé. Bàbá wa yíra wa nísìnyí tá ń kírun tọkàn wa ò dáa, táwọn rò láburú sọmọ làkejì pé kọ́lọ́n borí ẹ̀jẹ̀ yẹ́rì pọ̀ kan wa ti ń gba kú, ti ń mẹ́hẹ̀, àwọn virus kan ti ń wọlé síbẹ̀. Àwọn iṣẹ́ tá a bá wá ń ṣe láyé, ọkàn ní ti ń kó bá iṣẹ́ ni. Ìhun tọ́lọ́hun sì fẹ́ lò lálùkìyàmù náà ní ọkàn àti àwọn iṣẹ́ tá a ṣe pẹ̀lú ọkàn ni. Ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, ẹ̀gàn pípa iṣẹ́ ohun tó yẹ ká máa bá lọ́dọ̀ àwọn èèyàn. Ẹ̀gàn pípa tá a bá ti di pípa à ń ṣàkíyèsí ẹ̀ nínú ayé wa, ẹ̀já fura. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa púpọ̀, gbogbo àwa tí à ń bẹ láyé, bàbá ohun tọ́lọ́run fi dáyé ńgbà náà, bàbá ńlá wa Ànábì Adam alayhi salatu wa salam, òun gbà Ọlọ́run ọba ọba aláàdàbùṣe gbogbo àná láti mọ̀ tán ni ohun tó ṣe láàrin òun pẹ̀lú Iblis, ṣèitán ẹni ẹ̀kọ́ ẹni ègbé. Nígbà Ọlọ́run parí iṣẹ́ rẹ̀, tọ́lọ́run sọ fún ṣèitán ni pé o ò ní forí balẹ̀ fún Ádámà. Ìgbéraga gbé, ìbínú orí gbé, ẹ̀gàn pé àá khalaqtani min nari wa khalaqtahu min tin, ó dá èmi láti inú iná, wá dáhùn láti inú ẹrọ̀fọ̀, wá ní kémi máa forí balẹ̀ fẹ́lẹ́ yìí, ò ní gbọ́wọ́. Bẹ́ẹ̀ ni ohun tá a fi dáyé nìyẹn. Njọ́kíjọ́ tá a bá ti ń rí ẹ̀gàn nínú ayé ọmọ èèyàn, ń farajọ ta ní ẹni tó takò baba ńlá wa Nábì Adam alayhi salatu wasalam tí ń jẹ́ Iblis. Àkíyèsí ni. Ẹ wo bí tí ẹ̀gàn pípa ti kó ìbínú orí láti gbà náà títí dísìn. Káwá mọ̀ ìpè nínú iṣẹ́ ìṣù ni tá a bá ti rí nínú ọkàn wa. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam fi ń sọ fún wa pé gbogbo ẹ̀yin tọ́lọ́run gbé ọlá fún, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn náà mọ̀ tán, wọ́n pọ́n lójú púpọ̀, wọ́n pẹ̀gàn ànábì, wọ́n bínú ànábì, wọ́n dìtẹ̀ ànábì. Débi wípé Ọlọ́run bá ọba Allah níbi ẹ̀gàn pípa tí wọ́n pẹ̀gàn ànábì dé, Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé wa in yakadu alladhina kafaru la yudlikunaka bi absarihim lamma sami'u dhikra wa yaquluna innahu lamajnun. Àwọn kèfèrí ńgbà náà pẹ̀lú gbogbo àwọn Yahudi nígbà ayé wọn, bánabi bá sọ̀rọ̀ kan, wọ́n ní à kí ni à ń ṣe léyìí? Bánabi bá wé léyìí, wọ́n ní ara òkú lọ́wọ́. Kódà nínú ọkàn wọn gbà náà, wọ́n ní ojú débi wípé bánabi bá ń sọ̀rọ̀ báyìí, wọ́n fẹ́ lè fi ojú burúkú tọ́lọ́hun jogún fún wọn ni, wọ́n fẹ́ lè fi gbé Ànábì wa Muhammad ṣubú níbi ohun tí ń sọ pé kí leléyìí à ń wí. Ló fi jẹ́ pé ànábì fi ń yé wa pé gbogbo àwa tọ́lọ́hun dá lọ́lá, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ gbọ́ dáadáa, ẹ̀gàn pípa òdìgbà tẹ́nìkan lọ sàsí ẹ náà. Àwọn ojú kan bẹ kọ́nà wọn fi wọ́n ṣàdánwò fẹ́ yẹn lórí oore ni. Bí wọ́n bá ti fi ojú gan ní orí yẹn báyìí, wàhálà dé bánu, wàhálà ni ìṣòro ni ó dé bá ìgbésí ayé oore nìyẹn. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam fi sọ yìí pé al-aynu haqq. Ẹ jẹ́ wí fún yín o, àwọn ojú kan bẹ kí wọ́n mọ̀ ojú kankan ni o. Àwọn ojú burúkú kan bẹ ló jẹ́ pé ẹlẹ́gàn ni wọ́n, tí wọ́n bá fi lè fi ojú kan orí yẹn báyìí, ànábì ní àwọn ojú ò ní bẹ o, orí ni yóò sì bàjẹ́ lẹ́ẹ̀kan náà. Débi pé ànábì wa ní walau kana shay'un sabiqul qadr lasabaqatul ayn. Tó wáyé pé nǹkan kan bẹ tó lè ṣíwájú kádàrá ni, àwọn ojú tó jẹ́ pé tí wọ́n bá fi lè fojú gan ní nǹkan báyìí, àwọn ò bá ṣíwájú kádàrá yẹn, àmọ́ kádàrá ti ń bẹ lákọọ́lẹ̀. Gbogbo àwa tí ẹ̀mí bẹ́ẹ̀ bá wa ń bẹ fún, tójú bẹ́ẹ̀ bá wa ń bẹ lára wa, àkíyèsí òun. Ìrìn àfa àwọn jẹ́ oyé wa pé ẹ̀gàn pípa, ẹ̀ gbọ́ dáadáa, kò sí oore kankan bẹ́ẹ̀. Gbogbo ẹni tí bá ń pẹ̀gàn, ohun tá a fi dá mọ̀ náà ni wípé ẹ rí wípé ìgbésí ayé ò ní dáa.
Yóò mọ bẹ nínú ìbànújẹ́ ní gbogbo ìgbà yìí pé Ọlọ́run ti ṣe oore fún lágbájá. Èyí tí tó jẹ́ pé lágbájá lọ́lọ́run gbóore yìí fún, ẹ̀rí nígbà míì kò ní sùn dáadáa. Ẹ̀rí nígbà míì tó bá lọ sílé dòtó, tó bá lóun fẹ́ ṣe analyse, wọn ò ní rí nǹkan kan fún. Wọn wá wòye pé baba lágbájá ṣẹ́ẹ̀sì fura síra yín, àmọ́ rí nǹkan kan. Gbogbo ẹni tó bá di pé ẹ̀gàn pípa bá ti ń bẹ lára rẹ̀ ńjọ́ kan, tí bá ti ń ronú pé kó má da fún lágbájá, kó bàjẹ́ fún, kò ní máa rọrùn sùn. Tí bá ń lọ gan, ìrònú ní bí ò bá múra yóò kó sẹ́nu ọkọ̀ àbí kó kó sẹ́nu mọ́ṣíìnì ńgbà míì. Tí wọ́n bá wò títí tí ò bá wá ronú, wọ́n mọ̀ sọ fún yín pé tension ẹ̀ ń mọ tí bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn o. Bí tension ní báyìí sì ń mọ tí ń bọ̀ díẹ̀díẹ̀, ń ju èèpo fẹ́ lọ tán síbi tí ò da nìyẹn. Ẹ wá gbọ́ ipò ọ̀rọ̀ lápá, ọ̀rọ̀ lẹ́sẹ̀, kò lè sọ̀rọ̀ mọ́. Ẹ bá wá bí bàbá yìí pé kí ló fà á rẹ̀ ni, bàbá ò ní lè sọ̀rọ̀ mọ́ pé ìbínú yìí pé àlọ́lọ́hún ṣoore fún lágbájá, mò ń bínú rẹ̀ ni. Gbogbo àwa tí àárẹ̀ yìí ń bẹ lára wa, ẹjẹ́ alákìyèsí. Bẹ́ẹ̀ yẹn bá ní lára yóò mọ rù ni, bẹ́ẹ̀ yẹn bá rí lára kò ní farabalẹ̀, bẹ́ẹ̀ yẹn bá rí lára bíi pé kó sáà bíi pé gbogbo ara yóò mọ gbóná ni. Tó fi jẹ́ pé gbogbo wa àrọ̀ra wa, ohun tí máa ń fà ẹja jìnnà sí. Àwọn àfáàjẹ́ oyé wa yìí pé lára ohun tí máa ń fa òun náà ni ìmọ̀gbà kádàrà, dunful imani bil qadari wal qada wa qillatil fahmi li ma'ani al asma'i was sifat. Bẹ́yìn ò bá ti gba Ọlọ́run ọba ọba aláàgbọ́, yóò máa pẹ̀gàn ọmọlàkejì. Kádàrá ni bọ́lọ́run ti ṣe tó nìyẹn. Bọ́lọ́run ṣe ní òun láàgbé sípò, òun láàkó ọlá fún, òun láàkó iyì fún, òun láàkó kàrámọ̀ fún. Tọmọ tiẹ̀ sì ń bẹ́ńbẹ́ tó kàwé jù lọ, tó lọ́lá jù lọ, tó lórúkọ jù lọ, Ọlọ́run ní rárá o, lágbájá láàgbé ń bẹ̀. Tá a bá ti rí wípé ìṣẹ̀lẹ̀ fẹ́ máa ṣẹlẹ̀ nínú ayé wa, ká máa lákèsí pé ìnígbàgbọ́ wa ti mẹ́hẹ̀ báyìí sí kádàrá. Ara ọ̀nà títún máa gbà wá òun náà ní pé gbogbo wa ẹ jẹ́ á ní ọ̀nà débi wípé bí bá ti ń bọ́ sínú ẹ̀mí wa, ká máa gbìyànjú ká máa lé e padà. Alkibru wal-ujb, ìgbéraga máa jẹ́ kẹ́yìn máa pẹ̀gàn àwọn èèyàn gbà mí àti kárí mi, ṣé mi náà ni bí mo ṣe lọ́lá tó, bí mo ṣe nípò tó, kò gbọ́dọ̀ jóun. Tí bá ti ń bẹ nínú ẹ̀mí ẹ̀ bẹ́ẹ̀, ń sún ọ lọ bí tí ò dá ni ẹ̀hún. Bó o bá jọ́ lọ́lá, ọlá ò máa bẹ̀rẹ̀ sí ní máa tán bọ̀ díẹ̀díẹ̀ o. Nítorí àwọn àárẹ̀ kan yóò mọ rọ́lù ẹ̀ láàgọ́ ara táwọn èèyàn mọ̀ ní nǹkan ṣe bàbá alágbájá, tí wọ́n ò sì lè wí jáde pé ẹ̀gàn pípa tí mò ń pẹ̀ gan lágbájá, òun ní gbàgbésí ayé mi jẹ́, òun ní kó bá làáfíà mi. Ẹ dákun, lára àwọn tí mo ń fa ẹ̀gàn pípa, ìgbéraga ń bẹ ń bẹ pé kò gbọdọ̀ jóun. Òun kọ́sẹ́, òun kọ́ ni wọ́n gbọdọ̀ gbé àyè nì fún. Àwọn ọmọ tiwa náà ń bẹ ń bẹ, o kò parun yánu. Bákan náà, àwọn afọ́jọ́ yọ pé hubbu riyasa wal jah, tẹ́yìn bá ti fẹ́ràn yìí pé ẹ̀mí náà ni mo fẹ́ jẹ́ aṣíwájú. Bí wọ́n bá fẹ́ máa porí àwọn èèyàn kan nínú ìlú, àwa ìmáàmù yìí náà ni. Wọ́n bá ní kinní kan, bàbá alágbájá náà ni kó sáà máa jẹ́ àtàwọn ọmọ tiẹ̀ nìkan. Níjọ́ tí kádàrá bá wá ní kí ó wá ṣe wọ́n kọ́, ó rí pé wàhálà dénú, ẹ̀gàn pípa wà bẹ̀rẹ̀, ó wà kó sínú ìdààmú, ó wà kó sínú fìtínà. Gbogbo àwọn ọ̀nà táwọn nǹkan ilé máa sọ̀kalẹ̀ tí àgọ́ ara wa tí ó fi máa kó bá wa nínú ayé wa, òun là ń wí ni òun. Ọlọ́run ní am yaksuduna an-nasa ala ma atahumullahu min fadlihi. Sáwọn èèyàn òun tún máa pẹ̀gàn ara wọn lórí ọlá tá a ṣe fẹ́ nìkan jẹ́ nìkan lọ ni. Àwa Ọlọ́run là ń pín. Bí kádàrá tí ò bá tí ì dé lónìí, gbà yí pé Ọlọ́run bá ọba aláàtúnṣe oore kan fún wọn náà tó mọ̀ dúpẹ́ lórí rẹ̀. Ẹ̀gàn pípa bàbá wa àwùjọ ta wà láàfáà lónìí, wọn la fi ń fọlá. Ìyẹn alágbájá ò gbọdọ̀ jẹ́ ìmáàmù nídìílé wọn, ara ò kì í ṣàwọn ló kan. Ẹ dákun, tó bá wá débẹ̀ ńkọ́, kádàrá Ọlọ́run ni. Ẹ jẹ́ á fún láyè ká mọ̀ pé bọ́lọ́run ti ṣe tó nìyẹn, ká wà lè nísinmi kó mọ̀ báṣẹ́ wa jẹun wájú Ọlọ́run. Ẹ gbọ́ dáadáa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní iyyakum wal hasad, ó dọwọ́ yín, ẹ̀gàn pípa ó di ọwọ́ yín. Fa innal hasad, nítorí ẹ̀gàn pípa o, ya'kulul hasanat, gbogbo iṣẹ́ olóore tá a ṣe síwájú Ọlọ́run, tẹ́gàn bá ti di pé ó wọnú ìgbésí ayé wa, yóò máa jẹ gbogbo àwọn iṣẹ́ olóore ní ládàtà máa gbà, ládàtà máa gbà, ẹ̀san ó máa jẹ́, ẹ̀gàn ó máa jẹ́ kún mẹ́, yóò máa jẹ́, yóò máa jẹ́. Kama ta'kulu naru alhatab, gẹ́gẹ́ bí iná ṣe máa jẹ igi tá a bá ti dáná sí pẹ̀lú igi báyìí, á rí i pé iná ni yóò máa jẹ igi díẹ̀díẹ̀, yóò máa jẹ igi díẹ̀díẹ̀ títí yóò fi wá di eérú báyìí. Bẹ́ẹ̀ náà ni ẹ̀gàn pípa yóò máa jẹ iṣẹ́ olóore wa títí àníwá ní ládàá kan láti gba wájú Ọlọ́run jẹ́ abadéwájú Ọlọ́run. Gbogbo èèyàn ọmọ ya wa lóde òní, àwùjọ tó ń bẹ, ṣé ò pẹ̀ gan tẹ́ jẹ́ wa ń bẹ?
Níbi iṣẹ́ tẹ́ẹ̀jọ wà lónìí, ṣé ó pẹ̀gẹ́ tẹ́ẹ̀jọ wà ń bẹ̀? Nínú ìlú tó wà ń bẹ̀, ṣé ó pẹ̀gẹ́ tó já síwájú ń bẹ̀? Gbogbo àwa ọlọ́lá tá a rí pé ó ti tún bẹ̀rẹ̀ sí ní dà fún ọmọ lágbájá bí ọmọ ti tèmi náà. Àkíyèsí o, nínú àdánwò tó tún wá wà lóde òní, òun náà ní ká tún máa rí tálákà, káwá rẹ̀ ní tó dáa fún jù lọ kó tún máa pẹ̀gẹ́, káwá rólówó kó máa pẹ̀gẹ́ tálákà. Àdánwò ńlá ni. Kẹ́ lè mọ̀ pé àárẹ̀ burúkú ni ti ń jẹ́ ẹ̀gàn pípa, ìbínú orí. Olówó jù lọ, òbímọ jù lọ, òkọ́lé jù lọ, ọkọ̀ ńlá ńlá ló ń lò. Ẹni tá à ń wíyì inú ilé mi háyà ní bẹ, wọ́n háyà lè fi sùn ni. Wọn ò rí jẹ jù bẹ́ẹ̀ náà lọ, wọn ò rí mu jù bẹ́ẹ̀ náà lọ. Kẹ̀kẹ́ tí ń bẹ ń di àánú Ọlọ́run náà ni. Ká tó wá sọ pé wọ́n tó dáa fún, tó dáa fún ju òun lọ, ó tún wá bọ́ sí kọ̀kọ̀ níṣẹ́, tó ń pẹ̀ gẹ́. Ṣé o rí pé àárẹ̀ burúkú ni? Gbà ó ti ṣe lè yóhun. Ó tún abáyárí ọlọ́lá kan tí wọ́n ń bẹ̀rù, tí wọ́n á di pé ń pẹ̀ gan tálákà, àárẹ̀ burúkú ni. Kó kún fún bẹ́ẹ̀ lọ́hùn púpọ̀, kó má jẹ́ pé ìrònú tálákà ni ó pa á. Ká lè mọ̀ yín pé kò sẹ́ni tá a lè rí àárẹ̀ yìí lọ nínú ẹ̀mí rẹ̀, nínú ọkàn rẹ̀, àfàánú Ọlọ́run. Ká wá kún fún bẹ́ẹ̀ lọ́hùn púpọ̀, nítorí ohun tá a wí yìí, ohun tó léwu púpọ̀ ni. Inshallah àmọ́ báyìí tó wà lọ. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Salamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí à ń bá mọ̀ wá nípa ẹ̀gàn pupa, ìbínú orí, èrò aburú sọmọlàkejì pọ́ ọrẹ tọ́lọ́hún ṣe fún Ọlọ́run, gba oore náà lọ́dọ̀ rẹ̀ tí sì ṣe wọ ló ń pín. Wọ́n ṣe pé wọ́n ló bá ń pín tẹ́lẹ̀ ni ó lè gbà á. Tó bá tún wá gbà bù ṣe, ṣé ó lè fi kún tiẹ̀? Tó bá fi kún tiẹ̀, àǹfààní wo ló fẹ́ rí ń bẹ̀? Gbogbo ẹ̀yin ọmọ ya wa nínú Islam, ẹ̀gàn pípa ó léwu púpọ̀. Nínú àwọn ewu tí ń bẹ fún ẹ̀gàn pípa, á ka mélòó kan fúnra wa díẹ̀ ká lè kún fún bẹ́ẹ̀ lọ́hùn púpọ̀. Gbogbo wa tá ń bẹ nínú ayé yìí, a ti sọ fúnra wa yìí pé nínú tí ń jẹ́ kùtúrà ewu tí ń bẹ fún ẹ̀gàn pípa, òun náà nìkan mọ̀ pé maradun adhimun khatiru jiddan lil ghaya, àárẹ̀ burúkú kan ní tẹ́bi wípé ó léwu, ibi tó léwu dé agbára ẹ̀ pọ̀. Ìwọ náà wò ní sàkání rẹ̀ lọ́wọ́lọ́wọ́, ṣé o máa bínú ẹnìkan? Ó sì lè jẹ́ ìyàwó ẹ, ó sì lè máa bínú ìyàwó ẹ, àbí kó o tún máa bínú ọmọ lórí oore tọ́lọ́run ṣe fọ́mọ. Káwá rọ ọmọ nísìnyí kó máa bínú bàbá rẹ̀, kó máa pẹ̀gàn bàbá rẹ̀. Káwá rí ìyàwó lọ́kọ láya kí wọ́n máa pẹ̀gàn ara wọn. Àárẹ̀ burúkú ni o. Káwá rí ìyàwó aláàfáà, ó jẹ́ pé bàbá dóde àbí ká máa pẹ̀gàn yín pé kò gbọ́dọ̀ jẹ́ lágbájá. Gbogbo ẹ̀yin ọlọ́lá lóde òní, ẹ dákun, ṣe bẹ́ẹ̀ pẹ̀gàn ara yín? Ẹ bá ti pẹ̀gàn ara yín, èyí tó kò fúyẹ́ o, nítorí ewu pípọ̀ ń bẹ ń bẹ. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ọjọ́ kan bọ̀ wá, yawmun, ọjọ́ kan bọ̀ wá, la yanfa'u malun wala banun, tó wò ní wúlò, ọkọ̀ ò ní wúlò, ilé ò ní wúlò, góòdù ò ní wúlò, fàdákà ò ní wúlò, gbogbo ohun tẹ́ ẹ kó jọ lọ́lá ayé ò ní wúlò, wala banun. Bẹ́ẹ̀ làwọn ọmọ gan tá a bí, tá a fi ń fọlá láyé, tá a fi ń gbá kàrámà pọ́mọ mi ní ipò báyìí ló wà, ọlá báyìí lọ́lọ́run ṣe fún un. Ọjọ́ kan bọ̀ wá táwọn nǹkan ni ò ní wúlò, illa man ata Allaha bi qalbi salim, àyàfi ẹni tó bá lọ bá Ọlọ́run pẹ̀lú ọkàn tó lálàáfíà. Ọkàn òun ló lálàáfíà, salimu minal amradi nafsiyya, tó ń mórí bọ́ níbi àwọn àárẹ̀ ọkàn tí máa ba ìgbésí ayé yẹn jẹ́. Lára ẹ̀ náà ní ẹ̀gàn pípa, òfófó, ọ̀dàlẹ̀, jìbìtì, mọ̀ sọ̀rọ̀ yẹn lẹ́yìn. Bó bá débi pé ọkàn wa ti lè mórí bọ́ níbi àwọn àárẹ̀ burúkú yìí, ká kú oríire. Nígbà ní dúkìá wa lè wúlò, ọlá wa lè wúlò, àmọ́ tọkàn ni ò bá ti débi pé ó mórí bọ́ níbi àwọn àárẹ̀ burúkú yìí, ọjọ́ kan bọ̀ wá o, Gbogbo ohun tá à ń kójọ láyé yànnàyànnà yìí, ẹjẹ́ alákìyèsí kùtùrà ewu tí ń bẹ níbi ìmọ̀ pẹ̀gàn. Alákọ̀ọ́kọ́, gammun la yanqati'u abadan, ìbànújẹ́ ọkàn kan ní tí ì tán. Ẹ̀gbọ́n ẹnu ẹlẹ́yìn ó wà, yóò máa pẹ̀gàn yín pé kò gbọ́dọ̀ jẹ́ ọmọ ẹ̀gbọ́n ti tòun sẹ́, kò gbọ́dọ̀ jẹ́ ọmọ àbúrò tòun, nítorí àwọn ọmọ ti tòun náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìbànújẹ́ ni yóò wà lọ́kàn ẹ̀, kò ní tán rí. Alákọ̀ọ́kọ́ ewu tí mẹ́ fún yẹn. Ẹlẹ́ẹ̀kejì, musibatun la yu'jaru alayhi, àdánwò ńlá kan ni tó jẹ́ pé yóò mọ̀ bá lọ́bẹ̀, kò lẹ́sàn kan tí ó gbà. Gbogbo àwọn tá ń pẹ́ gàn kálá kìí o, ètí ń kó bá gbèsè ayé àwọn ọmọ wa, ètí ń kó bá gbèsè ayé tiwa náà. Iṣẹ́ ọwọ́ wa ẹ̀ rí i pé àdánwò ti ń dé bá nígbà tá à ń bínú oore tọ́lọ́run ṣe fẹ́ lòmíì. Ẹ dákun, nínú ayé yìí náà, al-iman bil qadar, ẹ jẹ́ àgbà kádàrá gbọ́, khayrihi wa sharrihi, dáadáa ni aburú bẹ́ẹ̀ ni ká gbà ni pé Ọlọ́run ló ní. Gbogbo wa àlejẹ́ bákan náà nínú ayé, àlejò lórúkọ kan náà, àlejò nípò kan náà, àlejò níyì kan náà, àlejò lọ́lá kan náà. Warafa'na ba'dahum fawqa ba'din darajat liyattakhidha ba'duhum ba'dan sukhriya. Bá a ṣe tó nìyẹn, bá a ṣe tó nìyẹn, bá a ṣe tó nìyẹn. Wọ́n ó ṣe ọmọ ọ̀dọ̀ nìkan ni, ọmọ ọ̀dọ̀ ni wọ́n ó ṣe kú ló fi ṣayé, tíyàwó mọ̀ jẹ́ mẹ́tọ́, ọmọ ó mọ̀ jẹ́ ń bẹ̀. Ẹ gbọ́ dáadáa, ó pẹ̀ gan ẹ̀, wọ́n yọ níbi iṣẹ́. Wàdúrà àwọn tí ń jẹ lábẹ́ ẹ̀, ìyàwó ń jẹ ń bẹ̀, ọmọ ń jẹ ń bẹ̀, ẹ̀gbọ́n ń jẹ ń bẹ̀, ó wá lọ pẹ̀ gẹ́ ẹ̀ pé àní ò gbọ́dọ̀ jó òun ni wọ́n yọ. Àdéhùn ti dé, tí wọ́n bá lè yọ ń bẹ̀, àwọn tí ń jẹ ń bẹ̀, tí ń mú ń bẹ̀, wàhálà ti dé bá wọn. Ta ló lẹ̀ṣẹ̀? Mùsíbà kan ni tó ní gbẹ̀san lórí ẹ̀. Kó o gbọ́ dáadáa tó bá fẹ́ mọ̀ ṣe. Gbogbo àwa náà tó sì jẹ́ pé wọ́n ń gbé ọ̀rọ̀ lọ́rọ̀ wa bá tí wọ́n fẹ́ mọ díbi pé wọ́n fẹ́ mọ kó bá wọn lọ́dọ̀ wa. Alukurani, in ja'akum fasiqun binaba'in fatabayyanu. Bí wọ́n bá gbé dé bẹ́ẹ̀, ní wọ́n máa ní lágbájá, àmọ́ fura yìí pé ṣé ìṣe pé wọ́n fẹ́ pẹ̀gàn arákùnrin yìí ni, wọ́n fẹ́ baṣẹ́ jẹ́ mọ́ lọ́wọ́ ni, wọ́n fẹ́ yọ kó níbi iṣẹ́ yìí. Ṣèwádìí náà pé ǹjẹ́ ohun tí wọ́n mú wá ní ṣóòótọ́ ni àbírọ́, kó tó yọ ń ṣẹ́, kí wọ́n náà má bàa jẹ́ iwájú Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìyá wa, nínú ewu tí ń bẹ ń bẹ, òun náà ni pé sífàtú mazmuma la yuhmadu biha, ìròyìn kan ni tó jẹ́ ìròyìn tó jẹ́ pé ẹ̀yìn ìgbà oríyìn ń bẹ, ìròyìn burúkú ni. Ẹ gbọ́ dáadáa, bàbá alágbájá, ó ní ìbínú orí ó pọ̀. Ìyá alágbájá, Ọlọ́run ṣe àdéhùn kan fún ó yára bínú èèyàn jù, ó ní gboríyìn bẹ́ẹ̀, òun ní kí ọ́n bẹ́ẹ̀ pé ẹ kú iṣẹ́. Ìwọ náà ti ń lákìyèsí nísìnyí, gbogbo àwọn tó lọ fi ẹnu pẹ̀gàn wọn tó bá tí wọ́n jẹ́ nínú ayé, o ò lè gba ládàá kan bẹ́ẹ̀, o ò lè gba ẹ̀san kan bẹ́ẹ̀, o ò lè gboríyìn kan bẹ́ẹ̀. Lára àwọn tí ó mọ̀ bẹ́ẹ̀ bánu. Bákan náà, lára àwọn àdánwò ewu tí ń bẹ ń bẹ, òun náà ni wípé sukhtu rabb, ẹni tí bá ń ṣe tí ò bá lè padà sẹ́yìn yóò rí ìbínú Ọlọ́run. Ọlọ́run ìṣọba alábùsí, yóò rí ìbínú Ọlọ́run tààràtà, nítorí ń takò Ọlọ́run. Àyà àfa olórin tó ní àyà hasidali ala ni'mati àtẹ́dìrí ala man asata al-adab. Ìwọ tó ń pẹ̀gàn mi lórí oore tí Ọlọ́run ṣe fún mi, pé Ọlọ́run ló gbé mi ń bẹ̀, Ọlọ́run ló kọ́ láti mi, Ọlọ́run ló ní mi ló kàn, ó wá ń pẹ̀gàn mi lórí ìdẹ̀ra tọ́lọ́run ṣe fún mi, lórí ìkẹ́ tọ́lọ́run ṣe fún mi. Asata ala Allahi fi hukmihi, òun dá lọ́run lẹ́bi ni ẹ̀ níbi ìdájọ́ tó mú wá nínú ayé pé ìwọ yéèyàn báyìí, kí lè yéèyàn báyìí. Ó wá ń takò kádàrá Ọlọ́run, ó wá ń takò Ọlọ́run pé ó ṣe lè jẹ́ lágbájá. Asata ala Allahi fi hukmihi, òun hùwà ìlẹ́kọ̀ọ́sọ́ Ọlọ́run ni níbi ìbínú tó ń hù ni, ló fi jẹ́ pé ewu tí ń bẹ ń bẹ, gbogbo ẹni tí bá ti ń dibi pé ń pẹ̀gẹ̀ èèyàn yóò rí ìbínú Ọlọ́run. Ó lè máa rò pé òun tún ga àfikún àwọn ọmọ tó ń yéèyàn, ẹ̀san ń bọ̀ wá. Sanastadrijuhum min haythu la ya'lamun, à ń dẹ́ lọ́wọ́ ni, à ń dẹ́ lọ́wọ́ ni, à ń dẹ́ lọ́wọ́ ni pé mọ́ tẹ̀síwájú fi kún. Á wà ká mọ́ kún ẹ̀ débi pé kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́ mọ́. Ìgbà tá a bá mú báyìí kò lè bọ́ mọ́ wa lọ́wọ́ mọ́. Ara ewu tí ń bẹ níbi ìmọ̀ pẹ̀gànù. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n léwu tí ń bẹ fún gbogbo pẹ̀gàpẹ̀gàn láyé, òun náà ni wípé thalathatun la yastajibu Allahu du'ahum, thalathatun la yastajibu Allahu du'ahum. Àwọn ẹ̀dá mẹ́ta kan bẹ, bí wọ́n bá bẹ Ọlọ́run tí wọ́n tọrọ nǹkan, Ọlọ́run lòun ní, Ànábì lọ́lọ́run ní ṣe fún wa. Nígbà tó Ọlọ́run fẹ́ wá kà, Ọlọ́run ní akilul haram, gbogbo ẹni tí bá ti ń jẹun tọ́lọ́run ṣe léèwọ̀, Bó bá ṣàdúà kò ní gbà. Ọlọ́run ò tiẹ̀ fẹ́ gbọ́ ná. Gbogbo ohun tẹ́yìn bá fẹ́ fi bí Ọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó da lẹ̀yìn jẹ lẹ̀yìn mu. Wọ́n tó fẹ́ ṣe sàrà nísìn, ó ṣe sàrà, ó ṣe oúnjẹ fáwọn èèyàn, ó tún wá gbé bíyà lé. Oúnjẹ tó ṣe ní tẹ́lẹ̀ fún tó fún àwọn èèyàn tí ìbá ti pé haramu ni ló fi papọ̀, ló fi lọ wá owó tó fi di pé ó fi ṣe, ó ti ní ládàá. Àwọn tó bá jẹ́ pé haramu ló fi ṣe, ò ní ládàá. Ó tún wá mú un tọ́ èyí tí ò yẹ kọ́ lọ́hùn-ún mọ́ gbóòórùn rẹ̀ tí ń jẹ́ ọtí, ó tún fi ń ṣe sàrà. Ẹlòmíín sì lè ṣe sàrà kó jẹ́ ipò tó fi ra oúnjẹ ní owó dáadáa ni, kó tún wá gbé ọtí tọ́lọ́hún ṣe léwọ̀ kó fi kún, ó gbé halal pẹ̀lú haram ó papọ̀, Ọlọ́hun ò ní gbà. Ó gbọ́ dáadáa, Ọlọ́hun ò ní gbà. Ìkànnù ẹlẹ́ẹ̀kejì, mukhbirul ghiba. Gbogbo àwọn tí bá ti níbi pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́yìn òun ní fi ń ṣiṣẹ́ ṣe, bọ́ bá ṣàdúà Ọlọ́hun ò ní gbà. Ẹlẹ́ẹ̀kẹta, wa man kana fi qalbihi dhillun aw hasadun lil muslimin. Gbogbo ẹni tá a bá ti rí nínú ọkàn rẹ̀ lọ́hùn pé ìbínú orí ń bẹ́ńbẹ́ tí ń bínú mùsùlùmí ọmọ ìyá rẹ̀, ó kàn àgbákò. Bó bá ṣàdúà, ewu tí ń bẹ́ńbẹ́ kó mọ́ ṣòkò sí dààmú ara ẹ̀, ọkàn ni kó lọ fọ̀ mọ́ Ọlọ́run lọ́hùn ò ní gbàdúrà ni. Lóòótọ́ wọn náà wò gbèsè ayé ẹ̀ láàrin àwùjọ, gbogbo àwọn ẹlẹgbẹ́ ẹ̀ tó kù ló dáa fún wọn rí ṣe, àánú Ọlọ́run bẹ pẹ̀lú wọn, àwọn èèyàn dá wọn mọ̀, Ìsìláàmù dá wọn mọ̀, wọ́n wúlò láwùjọ. Wá fura síra rẹ̀ pé ṣé ìṣe yìí pé ẹ̀gàn ìbínú orí tí ń bẹ nínú ìgbésí ayé tòun ni ò jẹ́ kóun tẹ́gbẹ́. Ìwọ ìyàwó láwùjọ, gbogbo àwọn ìyàwó tó kù ló dáa fún lágboolé. Wàṣọ tó ń wọ̀ kó wàṣọ táwọn tó kù wọ̀, wo bàtà ẹ kó wo táwọn tó kù. Ìwọ àfáà náà tó jẹ́ pé jálábò ní iná bàjẹ́ òní iná òun náà lẹ́wọ̀ fọ́sẹ̀ kan, ìbínú orí ni òun, ẹ̀yìn yìí ràánú Ọlọ́run gbà. Fi wọ́n lẹ̀ pé bọ́lọ́hún ti ṣe tó nìyẹn. Ọmọ lágbájá ti ń dáa fún ọ lónìí, ọmọ tiẹ̀ tí ò dáa fún mọ́ ṣèwádìí pé ṣé ìṣe pé ìbínú orí pé òun bínú pé kó mọ̀ dáa fún àwọn ọmọ lágbájá, òun ní kó bá gbèsè ayé tàwọn ọmọ títòun náà. Lákìyèsí tí bá ti ń bẹ bẹ́ẹ̀ lórí ẹ̀mí wa, àárẹ̀ burúkú ni ó sì ní ìwòsàn. À ń bọ̀ wá níbi ìwòsàn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo wa ká ló mọ̀ yìí pé nínú ewu tí ń bẹ níbi ìmọ̀ pẹ̀gànyàn, òun náà ní pé ẹni tí bá ti ń pẹ̀gànyàn, yaqtulu nafsa, ẹ̀gán ni náà ni ó sùn débi pé yóò para rẹ̀. Ìbànújẹ́ yìí pé kó mọ̀ dáa fún lágbájá kò gbọ́dọ̀ jẹ́ àwọn sẹ́ ẹnu rẹ̀ náà ni ó wà títí ikú rẹ̀ náà ni ó pa. Ìbànújẹ́ yìí pé àwọn ọmọ lágbájá tó ń tẹ̀síwájú fi kún tàǹsíọ̀n yóò mọ mọ̀ntẹ́ lónìí, wọ́n bá tún dọ̀la wọ́n tún ra àárẹ̀ mi, ó bá tún dọ̀tún la àárẹ̀ mi yóò tún yọjú sí i. Ẹnu ẹ̀ náà ni ó wà títí títí ewu tí ń bẹ ń bẹ òun náà ìbànújẹ́ ń dá fún àwọn ọmọ làkejì náà ni ó padà pa. Wà lónìí, ẹ jẹ́ á padà sọ́dọ̀ Ọlọ́run. Lára ohun tá a wí yìí, bàbá fi lè wo ọ̀dọ̀ ẹnìkan tá a bá ti rí, ó kú oríire. Ètò àárẹ̀ burúkú kan ni tí máa ń ṣàn tètè bá àwọn ẹ̀mí wa yí, tí wọ́n ń bá àwọn ẹ̀mí wa lọ, tí wọ́n máa ń dibi pé wọ́n máa ń ṣayé pẹ̀lú àwọn ẹ̀mí wa. Tá bá wá di nínú ayé wa, ẹ jẹ́ á lákìyèsí. Ètò ó ní ewu pípọ̀. Lára àwọn ewu ẹ̀ náà ni pé yumazzikul mujtama wa yufarriquhu wa yadra'u fihi ash-shahna wad-daghina. Allahu akbar. Ẹ̀gàn pípa, bàbá ẹ fi ń lẹ̀ o, nítorí ẹ ti tú àwùjọ báyìí. Ẹ̀gàn pípa máa tú àwùjọ ni, yé máa sọ àwọn èèyàn dọ̀tá ara wọn ni, àwọn èèyàn wọn bẹ̀rẹ̀ sí ní bínú ara wọn ni. Ṣé ìwọ ló dálẹ̀? Ìwọ ló dálẹ̀, orí òní wọ àárín àwùjọ mọ́. Àárín ẹbí mi lónìí, ẹ̀gàn ni wọ́n fi fọ́. Àárín àwùjọ mi lónìí, àwọn ẹgbẹ́ mi lónìí, àwọn ìjọ mi lónìí, ẹ dákun ẹ yẹra yín wò. Ìmọ̀ tú àwùjọ ká ni. Ewu tí ń bẹ ń bẹ ní ìmọ̀ ṣe kí ni? Ìmọ̀ tú àwùjọ ká ni. Bí báyìí sì ń tú àwùjọ ká, ìwọ tó dá fìtínà nílẹ̀, ò ní jèrè láyé, ò ní jèrè lálkìyàmà. Ló fi jẹ́ pé gbogbo ẹ̀yin ọmọ ìyá wa, àwọn àárẹ̀ burúkú yìí tí bá ń bẹ nínú ẹ̀mí wa, ẹ jẹ́ á gbìyànjú ká lè jìnnà. Bákan náà ìpẹ̀gàn, lára àwọn ewu tí ń bẹ ń bẹ wọn náà ni isha'atul jarima. Ha, àwọn gbáǹkọ́gbìwà ẹ̀ṣẹ̀ ìmọ̀ ẹ̀jẹ̀ ó fún ká láàrin àwùjọ ni. Ẹ̀ṣẹ̀ tẹ́yìn ó ṣẹ̀ tẹ́yìn ó fi bínú Ọlọ́run.
Ìwọ tó ń bínú èèyàn nísìnyí, ìgbà tó délé babaláwo ò ní mà, ìgbà tó lọ bá àwọn aláàfáà pé ẹ bá mi ṣaburú fún lágbájá ò ní mà. Ẹ gbọ́ dáadáa, ẹ ń tẹ́ ń pẹ̀ gan rẹ̀ nísìnyí, ẹ mọ̀ wá báwo lẹ́sìn gbà fi pa ẹni tẹ́ ń pẹ̀ gan rẹ̀ nísìnyí, báwo lẹ́sìn gbà fi wá tẹ́ fi ṣe ṣùtá tí ò ní tinú ayé mọ́, tí ò ní jẹ́yàn mọ́. Iṣẹ́ tí ẹ̀gàn pípa àmọ́ ṣe ni a máa gbé ẹ̀mí èèyàn, a máa tìyàn lọ́rọ́ lu Ọlọ́run pẹ̀lú àwọn ẹ̀ṣẹ̀ ńláńláńlá, ẹ̀ṣẹ̀ ńláńláńlá, ẹ̀ṣẹ̀ ńláńláńlá. Bàbá wa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tí wọ́n ń para wọn lónìí, ìbínú orí ni o, ẹ̀gàn pípa ni o. Yóò ti wá ṣe bùṣe lójú, yóò wá dá ṣètọ́nù ẹni ẹ̀kọ́ ẹni ègbé, yóò ti dé ibi tí yóò ti dé, yóò ní mo padà lẹ́yìn ẹ̀. Ẹ gbọ́ dáadáa, alahasad, ẹ̀gàn pípa, ma'siyatun azima, ẹ̀ṣẹ̀ ńlá ni o. Àti sọtẹ́lẹ̀ tí ṣètọ́nù ẹni ẹ̀kọ́ ẹni ègbé tí ń sọ fọlọ́run yìí pé khalaqtani min nari wa khalaqtahu min tin, àyìn lè gbà ó lè dẹ́mi nínú iná kó o dẹ́ nìkan nínú yẹ̀pẹ̀ tí mo sì ń bẹ láyé síwájú ẹ̀, kó wá sọ pé kí n forí balẹ̀ fún ẹ. Wò ó, Ọlọ́run ló dá àwọn méjèèjì o, Ọlọ́run ní ń pàṣẹ o. Ó ní Ọlọ́run lálálálá, ọ̀rọ̀ tó mú ẹ̀yìn ò lè gbà. Ẹ̀dá tọ́lọ́run dá títún takò Ọlọ́run, ń pẹ̀ gan ẹ̀dá ẹlẹgbẹ́ rẹ̀ kejì. Bẹ́ẹ̀ náà ni bọ́lọ́run nínú ayé, ńgbà tọ́lọ́run fẹ́ dá Ádámù, ó dá bẹ́ẹ̀ náà wá nínú ayé ni, òun ní bẹ nínú ẹ̀mí tiwa náà lónìí. Bá a bá wá rí nínú ẹ̀mí wa bẹ́ẹ̀, ìgbìyànjú, ẹ gbọ́ dáadáa, ìgbìyànjú ká lè jẹ́ kó nínú ẹ̀mí wa o. Nínú ewu tí ń bẹ fún ẹ̀gàn pípa, àwọn àfáàní alhassadu yamna'u sahibahu min qabulil haqq. Pẹ̀gànpẹ̀gàn, bí wọ́n bá wí fún yín pé ohun tó ń ṣe yóò da, ẹ̀gàn òní jẹ́ ó gbà ó tọ́ wọlé nínú ẹ̀mí rẹ̀, yóò mọ̀ kọ̀ fáwọn èèyàn nígbà rárá, orí òótọ́ lòun bẹ̀ o, ẹ fi òun lẹ̀ o, èyí tó ń wà nídìí ẹ̀ ìdí ẹ̀ lòun kù sí. Nítorí ṣètọ́ni ẹni ẹ̀kọ́ ẹni ègbé ní àá ó lè lọ kí wọ́n ṣoríire, ó ní ṣoríire. Orí ibú tèmi ṣètọ́ni ẹni ẹ̀kọ́ ṣe yìí látara Ádámù, wọn náà bá mi ṣe. Gbogbo ẹni tí bá ti ń pẹ̀gàn èèyàn, òun pẹ̀lú Iblis ṣètọ́ni ọmọ ìyá kan náà ni wọ́n. Ẹ gbọ́ dáadáa, òun pẹ̀lú Iblis ṣètọ́ni ọmọ ìyá kan náà ni wọ́n jọ jẹ́. Bàbá wa rí bẹ́ẹ̀, gbogbo èèyàn ọmọ ìyá wa, kí wá ní ọ̀nà àbáyọ? Ilajul hasad. Tàbá wa rí nínú ẹ̀mí àwọn èèyàn bẹ́ẹ̀, kí ni wòsàn? Ọ̀rọ̀ tí mò ń wí yìí kò yọ afálẹ̀ o, yọmọ kí ó nà kọ́dà kò yọ ọ̀gá pàápàá ńlẹ̀, aṣíwájú níbi iṣẹ́ kò yọ wọ́n ńlẹ̀, kò yọ ọlọ́lá ńlẹ̀, kò yọ onípò ńlẹ̀. A bá tún wọ agboolé nínú ẹbí gan, kò yọ ẹnìkan ńlẹ̀ ńbẹ̀. Àmọ́ kí ni wòsàn rẹ̀? Oníwòsàn kò sáré tọ́lọ́hún ó gbé wa nínú ayé tí ò ní fi wòsàn sí o, òun ló wà kún fọlọ́hún. Alákọ̀ọ́kọ́, ẹni ọlọ́wọ́n Imam Ibn al-Qayyim rahimahullahu ta'ala, Ọlọ́run bá wa ṣe dáadáa fún àfáàgbà, ń sọ fún wa yìí pé ọ̀nà tá a lè fi rí ìwòsàn fún ẹ̀gàn pípa nínú ayé wa, òun náà ni àtàwùdù billahi min sharrihi wa tahassunu bihi wal-lujuu ilayhi. Ìhun tó kàn, àfáàyìn sọ fún wa yìí pé ká kún fún ìbẹ̀lọ́hun púpọ̀. A'udhu billahi minash shaitani rajim wa kó pọ̀ dáadáa, ká lé èṣù jìnnà, torí èṣù ẹni ẹ̀kọ́ ẹni ègbé ni. Innama yad'u hizbahu liyakunu min ashabin nar. Òun náà ń pè àwọn èèyàn, báwa náà ṣe ń ṣe wáàsí ń ṣe ìtọ́ni ẹni ẹ̀kọ́ ẹni ègbé, òun náà ń pèpè pé òun nìkan kọ́ o, àwọn ẹnìkan wọ́n mọ̀ kírun, wọ́n mọ̀ gbàwẹ̀, wọ́n mọ̀ yọ zàká, àmọ́ síbẹ̀síbẹ̀ àjọ ń lọ kò tẹ́ lọ́hùn ni. Ọlọ́hun ní ṣètò abẹ́. Àfáà yìí sọ fún wa yìí pé ká kún fún ìbẹ̀ lọ́hùn pípọ̀, ká padà sọ́dọ̀ Ọlọ́hun, ká wáṣọ níbi aburú ṣe ìtọ́ni ẹni ẹ̀kọ́ ẹni ègbé, pẹ̀lú kíni? Mímọ̀ ka Ọlọ́hun tí ń sọ yìí pé sura qul a'udhu bi rabbil falaq min sharri ma khalaq wa min sharri ghasikin idha waqab wa min sharri naffathati fil 'uqad wa min sharri hasidin idha hasad. Ẹjọ́ pọ̀ nínú ìgbésí ayé wa. Àárẹ̀ ọkàn burúkú ni Ọlọ́run lè jìnnà náà. Gbogbo ẹni tí bá ti ń rọ́ọ̀lù, kó súnmọ́ àwọn àfáà, kó mọ kàánà, kó tún wá lọ fún rúkìá. Ara gidi òmu ẹ̀gàn púpọ̀ gidi òmu alákọ̀ọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, taqwallahi ta'ala, ẹ jẹ́ ká páyà Ọlọ́run. Wa hifdhuhu inda amrihi wa nahyuhu, faman ittaqallaha subhanahu wa ta'ala tawalla Allahu azza wa jalla hifdhahu. Bẹ́ẹ̀ yẹn bá ti páyà Ọlọ́run, Ntọ́lọ́run ni ó ṣe tó pàṣẹ tó mú ṣẹ, ètò Ọlọ́run ní ká má ṣe tó jìnnà sí. Ọlọ́run ti kà lára rẹ̀ ní òun lòun ó gba ààbò ṣíṣe lórí rẹ̀, òun lòun ó gbà lọ́wọ́, òun ò ní jẹ́ ká burú dọ̀dọ̀ rẹ̀. Bí ṣe ìtọ́ọ̀dẹ ni ẹ̀kọ́ ẹni ègé bá ti ń gbé lákàyè ní ń bọ̀ díẹ̀díẹ̀, òun ó sì máa dáàbò bo rẹ̀. Wàdàjìrà ti zàjìrà, wọ́n rán àwọn màlẹ́kà tí máa ń jágbe máwọn yẹn pé kò nídìí iṣẹ́ bí, wọ́n rán wọn sí pé wọ́n kó mẹ́yà, wọ́n lè kó mẹ́. Allahu Akbar. Ẹ wo ìpáyà Ọlọ́run, lẹ́yìn bá bẹ̀rù Ọlọ́run kò ní jẹ́ kẹ́yìn jí sọ́fì níbi ìmọ̀ bẹ̀rù, níbi ìmọ̀ pẹ̀gàn ọmọlàkejì, níbi ìmọ̀ bínú ọmọlàkejì. Àfáà ní ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kẹta òun náà ni as-sabru ala aduwwihi. Kẹ́yìn ṣe sùúrù púpọ̀. Àwọn ọ̀tá ń wà, àmọ́ ló ṣe sùúrù, báwo ló ṣe gbà fi borí wọn? Alla yuqatiluhum, má gbógun tí o, má bàjá o, sùúrù ló ṣe tó fi borí ẹ̀. Nítorí ẹ̀gàn tí ń bẹ nínú ẹ̀mí rẹ̀ ni ìwọ náà ò gbọ́dọ̀ dìde pé àfi kémi náà pẹ̀gàn tiẹ̀ náà, ẹ̀jọ̀ di ẹgbẹ́ kan náà. Ìwọ ló wà ní sùúrù láti lè borí rẹ̀, láti lè jẹ lórí rẹ̀ pẹ̀lú àdúrà àti ìsúnmọ́ Ọlọ́hun. Àwọn afáàní isbir ala hasadil hasud, wàá ṣe sùúrù púpọ̀ lórí sùúrù pẹ̀gànpẹ̀gàn. Àwọn afọwọ́n yìí wáyé pé atawakkulu ala Allah, ẹ̀yin ó gbára lọ́lọ́hun, nítorí pé faman yatawakkal ala Allah fahuwa hasbuh. Ó bá ti gbára lọ́lọ́hun pé tó Ọlọ́hun ni, bó ṣe tó fún òun yìí, á Ọlọ́hun tó ọ. Gbọ́ dáadáa o, ó bá ti di pé kó fara ti Ọlọ́hun, tó fara ti nǹkan kan mọ́, ọ̀nà àbáyọ nìyẹn tó ní fi pẹ̀gànyàn láyé. Wa ridha bi qada'illah, káyọ̀ wá yọ́nú sí kádàrá Ọlọ́hun, khairihi wa sharrihi, aburú bẹ́ẹ̀ ni, dáadáa bẹ́ẹ̀ ni, olówìhí wa murrihi, èyí tó dùn bẹ́ẹ̀ ni, èyí tó korò bẹ́ẹ̀ ni. Ọlọ́run ní ma asaba min musibatin, ẹ gbọ́ dáadáa, fabi idhnillah. Gbogbo àdéhùn yóò lóye òkú lè kàn wọ́n láyé, ká mọ̀ pé àṣẹ Ọlọ́run ni ń bẹ nínú rẹ̀ ló fi dé. Ká yọ́nú sí kádàrá o. Ìyọ́nú sí kádàrá kò ní jẹ́ kí a máa pẹ̀ gẹ̀yàn láyé, a mọ̀ pé bọ́lọ́run ti ṣe tó tèmi nìyẹn. Ó mọ̀ wá lọ lórí ìlànà Ọlọ́run, lórí ìlànà súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lára ọ̀nà àbáyọ, faragul qalbi minal ishtigali bihi wal fikri fihi. Ẹ já fún ọkàn wa, ẹ̀mí wa, ká fún láyè, ká má máa ronú jù lórí ipò ṣe lè jẹ́ lágbájá, kò gbọ́dọ̀ jóun náà. Bí a bá ti bẹ̀rẹ̀ sí ní máa rorí bẹ́ẹ̀, ìrònú bẹ́ẹ̀ bá ti ń wá ń bá wa, ẹ dákun, ọ̀nà àbáyọ ni o. Ká fi ìrònú nílẹ̀, ká lè ṣe ìtọ́ni ẹni ẹ̀kọ́ ẹni ìgbé, ká lè jìnnà. Àfáwọn ni tajrid tawba ila Allahi ta'ala mina dhunub, ká wá ronú pìwàdà sí ọ̀dọ̀ Ọlọ́run ọba Allah níbi gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀. Ẹ gbọ́ dáadáa, níbi àwọn ẹ̀ṣẹ̀ tí a ti ṣẹ̀, ká ronú pìwàdà, ọ̀nà àbáyọ ni. Bá a bá ti ronú pìwàdà nígbà ni Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala yóò dúró tì wá pé ìbáwí ẹ̀ṣẹ̀ kan ló ń lò tẹ́lẹ̀. Òde òní, gbogbo àwọn ọ̀nà yìí bá a bá lè tẹ̀lé, àrọ̀ ọ̀nà àbáyọ. Àwọn àfáà tó wá ń jẹ́ òye pé lára ọ̀nà àbáyọ òun náà ni ikhfa'u ba'd an-ni'ami allati takhafu 'alayha min al-hasad. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oore mi ń bẹ tó bá mọ̀ pé tí ọmọlàkejì bá rí inú òbí, gbé e pamọ́. Wọ́n bá mọ̀ pé kínní ìtọ́ rẹ̀ tòun bá rí nísì ìbànújẹ́ òde, gbé e pamọ́. Rántí pé wọ́n ṣe bẹ́ẹ̀ fún Anabi Yusuf alayhi salatu wasalam, tí bàbá rẹ̀ ń sọ fún yín pé yéyé àlá tó láì mọ́ rọ fún àwọn ọmọ tó kù o, tó bá fi lè rọ fún wàhálà ń bọ̀, fìtínà ń bọ̀ o. Ẹ wò ó nù. Ẹlòmíì Ọlọ́run ó ṣòro fún kárí mi ní ó tún fi gbé jáde síta. Àlàáyínú hakù bá àwọn ojú burúkú bá ti rí báyìí tí ẹ dé bánu. Lára àwọn ọ̀nà tẹ́yìn lè fi rí wòsàn níbi ẹ̀gàn pípa náà ni pé oore tọ́lọ́run bá bá ṣe fún wa ń gbà míì, ẹ jẹ́ á gbé pamọ́. Tá a bá ti mọ̀ ipò oore yìí lè dá fìtínà ńlẹ̀, ó lè dá wàhálà ńlẹ̀, ó lè dá ṣòro ńlẹ̀ nínú ìgbésí ayé wa. Àwọn afáwọn ní ká wá kún fún àdúrà. Tá a bá wá rí àwọn afáwọn ní azkar, ká súnmọ́ wọn. Àwọn afáwọn ní rúkìá, ká súnmọ́ wọn. Àárẹ̀ burúkú yìí kí wọ́n bá wa gbọ́n dànù pẹ̀lú àwọn àyà Ọlọ́run tó jẹ́ pé tí ṣe ìtọ́ni ẹni ẹ̀kọ́ ẹni ìgbé bá ti ń gbọ́ báyìí yóò jáde kónú ìgbésí ayé wa. Àbí Ọlọ́run bá ọba Allah, gbogbo ohun tí ẹ̀gàn pípa ti bàjẹ́ nínú ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa tó ti fi kó bá wa wájú Ọlọ́run láti lè rí ìyọ́nú Ọlọ́run, láti lè ní gbígbàdúrà, Ọlọ́run mọ́sà bá wa yí padà sí dáadáa. Ọlọ́run mọ́ wa ṣe láàrẹ̀ kan tí ó jókòó nínú ìgbésí ayé wa tí ó yẹ ipá kà ṣe wàhálà láyé àní rẹ́sì kankan lálùkìyàmà. Ọlọ́run mọ́ fi ṣàdánwò fún wa o. Nínú àwọn irinṣẹ́ ìṣù téṣù fẹ́ lò pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀ Tí wọ́n fi pèpè, tí wọ́n fi di pípa àwọn náà rírò lẹ́yìn lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà. Ọlọ́run ní jẹ́ ó jẹ́ lórí ẹnì kọ̀ọ̀kan wa o. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alayna ya mawlana innaka anta at-tawwabur rahim. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanaka allahumma wa bihamdika ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.